Ọjà rẹ̀ ṣe gidi gan. Ṣe mọ̀, ó dáa kí èèyàn máa ṣe dáadáa láyè. Tí èèyàn bá ṣe dáadáa, dáadáa lọ́ọ́ máa fi san padà fún èèyàn. Nígbà tí àwa kéré, ó ní ọwọ́ tẹ fi mú wa. Tó dẹ̀ yẹ pé àtọmọ ẹ̀gbọ́n àtọmọ àbúrò ẹ̀ ṣe ẹ̀yàmẹ̀yà láàrin ẹnìkọ̀ọ̀kan láàrin wa. Bá a tún ṣe dàgbà tó yìí náà, ẹ̀ mọ́ kò lára wa náà. Ẹ sì máa ń gbà á nímọ̀ràn mójútó lóríṣiríṣi. Ìyẹn ló wá jẹ́ kí n ro gbogbo ẹ̀ pàápàá ńgbà tí ọmọdé wá sọ́dọ̀ mi lẹ́kọ̀ọ́ tó wá ṣe holiday. Màá wọ pé wá kì í ṣe ọmọ kan tó ń ṣe oníjàgídíjàgan, ọmọ tára ẹ̀ balẹ̀ ni. Kí ni mo lè ṣe fún ọmọdé? Mo á fi tó àwọn ọ̀rẹ́ mi kan létí. Àti wọ́n sáré sọ́tún, àsáré sósì lórí iléèwé gíga. Ọlọ́run tí wàá gbàdúrà wa lórí ẹ̀. Pẹ̀lú àṣẹ tó lọ́run bá ní ọ̀sẹ̀ tó ń bọ̀ báyìí, ó máa resume to school. Ìyẹn ló jẹ́ kí n máa gbé bọ̀. Gbogbo nǹkan tó bá ní láti mú kó wa mú kí n lè fi tó yín létí. Kò jù bẹ́ẹ̀ náà lọ. Ẹ dìde jàre, àkíní ẹ dìde àbí.
Ọlọ́run ó jẹ́ ọ̀dà fún Ìyá, sórí pé ẹbí gidi, ẹbí ńlá lẹ́bí wa ní ìsìn, àbí èyí ẹ báyìí?
Àmì màá ní àmì.
Ẹ ìwọ ń tiẹ̀ dáre.
Bá mi.
Wọ́n ní ọmọ òní bá pèlè ìyá rẹ̀ kò sí aṣọ rán. Bàbá rẹ̀ rèé o, àbúrò mi, bàbá rẹ̀ rèé o, kì í ṣẹ̀gbọ́n o. Ibi tó bá gbẹ́sẹ̀ lé báyìí, ibẹ̀ ni kí wọn náà fẹsẹ̀ tẹ o. Má ta lẹ́nu o, má gbó lẹ́nu rárá. Gbogbo tó bá ti sọ fún ọ pátápátá ò ní kó o ṣe o. Ibi ọba tẹ̀sí ni kò tẹ̀sí o, kọ́ rántí ọmọ ẹni tó o ṣe o. Ọgbọ́n mi, Ọlọ́run ó sì jẹ́ ó dáa fún gbogbo yín. Ẹ̀yin wo, ó ní àlùbáríkà, Ọlọ́run ó sì wo àwọn ọmọ tiẹ̀ náà.
Àmì sà, àmì àmì.
Kò wọ́pọ̀ nú ọmọ tẹ́ mú sọ́dọ̀ tẹ́ sóore fún tí ó mú orí, àmọ́ ọmọ tó mú orí ni wọ́. Ó sì sórí ni dáadáa lẹ́ni lágbára Ọlọ́run. O ṣé o.
Ẹ ṣé, mo dúpẹ́ o, bàbá ọkọ mi, ojú òní tì yín.
Àmì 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 àmì.
Ọlọ́run á wà pẹ̀lẹ́ yín náà. Gbogbo nǹkan tọ́lọ́run bá ṣe fún yìí tó mì tí Ọlọ́run ní fọwọ́ bàjẹ́ kankan nú ẹ̀. Gbogbo àwọn ọmọ ibikíbi tó bá ń dé bá máa bójú lọ Ọlọ́run bá pàdé ni. Ẹ ṣé, mo dúpẹ́, ojú òní tì yín. Dáre ọkọ mi, mo ṣe jẹ́jẹ́ o, wọ́n ti ọmọ ẹni tó ń ṣe o, jọ.
So nǹkan tó máa ń gbé kí wọ́n sọ fún yín nìyẹn.
Màmí, ẹ ṣáà máa gbàdúrà fún mi. Ẹ mọ̀ pé mi náà fẹ́ràn wàhálà, ẹ ti mọ̀.
Ẹ wo. Ẹ̀gbọ́n mi.
O ṣeun.
Ẹ̀gbọ́n mi. Báwo ni ilé ọdún?
Gbọ́.
Bàbá ọkọ mi rán wa létí pọ́n làwọn kúkú máa tún rẹran ọdún yìí náà nìyẹn.
Ó di dandan.
Màá rẹran fún yín. Kò yẹ yín sìn.
Màálù la fẹ́ lọ́dún yìí.
Ẹ máa ọ̀rẹ́ òtún ló ṣe ṣe kémi travel.
A máa nípàdé ayọ̀.
Ó tún wá ra kékeré kan tí àbí. Ẹ ìwọ mójútó tó ṣe o.
Bí báàgì sẹ́yìn bẹ́ẹ̀.
Ọgbọ́.
Ẹ fọmọdé sílẹ̀ àbí ṣé ọṣọ gẹ́gẹ́ bí kòkó ni àbí tẹ̀wọ́?
Ẹ ṣáà máa gbàdúrà fún mi. Lílọ mo ń lọ yìí o.
Ọlọ́run aṣọ ẹ̀.
Ìwọ mójútó tó bá ń ṣe o.
Mo ti gbọ́ bàmí, mo ti gbọ́.
O gbọ́.
Ó dà kó burú, mo ti gbọ́.
Ṣáà máa gbàdúrà fún mi o.
Lẹ́.
Ó dára, bàbá ọkọ mi, ẹ má ṣe jẹ́jẹ́ o.
Mo ti gbọ́ tí yín o.
Ẹ̀ẹ́dẹ̀ bá mi kíyàwó mi àtàwọn ọmọ mi o.
Bá ń kí ìyàwó rẹ̀ àtàwọn ọmọ rẹ̀ o.
Màá jíṣẹ́ gbogbo wọn pátápátá ni màá jíṣẹ́ fún.
Sọ gbọ́.
All right.
Rọra máa ṣe lójú ọ̀nà o.
Ọlọ́run á nípàdé ayọ̀. Ó dàbọ̀.
Ó dàbọ̀ o.
Ó dàbọ̀.
Ẹ̀rọ àṣẹ lọ́nà, ẹ̀rọ àṣẹ lọ́nà o.
Sọ́wọ́ mi níbi àbòsí, má fojú alábòsí wò mí.
Ẹ̀rọ àṣẹ o. Ìyá àmọ̀ tọ́tẹ̀.
Alábòsí onígbà yìí kò sápọ́nlé fúnrú wọn. Kò sọ́wọ́ mi níbi àbòsí, má fojú alábòsí wò mí. Alábòsí onígbà yìí kò sápọ́nlé fúnrú wọn o. Àtúbọ̀tán alábòsí onídàá, alábòsí ò ráyé wá. Ẹ dákun, ẹ má ṣàbòsí o torí ọ̀la. Alábòsí a máa kọ́lé mọ́lé o, alábòsí a máa lówó lọ́wọ́, alábòsí a máa bímọ lémọ̀, ìgbẹ̀yìn alábòsí ò ní dáa. Kò sọ́wọ́ mi níbi àbòsí, má fojú alábòsí wò mí. Alábòsí onígbà yìí kò sápọ́nlé fúrú wọn o. Mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín gbọ́ ayé já o.
Ṣàbòsí. Kò sówó mi níbi àbòsí, ẹ dákun ẹ má fojú alábòsí wò mí. Ọ̀rẹ́ mi jọ̀wọ́ má ṣàbòsí. Tí bá ti ṣẹ̀yìn, ẹ dákun ẹ pè mí. Ẹ má ṣàbòsí mi, n ò máa fẹ́. Mi ò sí nílé, ẹ ṣàbòsí mi. Tí n bá tún wọlé, ẹ fẹ́ rí pàdé mi. Èmi ò máa fẹ́, n ò máa fẹ́. Àbòsí ò dára, ó yọ ní lẹ́gbẹ́ ni. Ẹ má ṣe ṣàbòsí, àbòsí ò dáa. Kò sọ́wọ́ mi níbi àbòsí, n ò máa fẹ́. Ẹ má fojú alábòsí wò mí, èmi ò ṣàbòsí o. Àtúbọ̀tán alábòsí ò ní dáa, alábòsí ò ráyé wá. Ẹ dákun ẹ má ṣàbòsí o, torí ọ̀la. Alábòsí a máa kọ́lé mọ́lẹ̀ o, alábòsí a máa lówó lọ́wọ́, alábòsí a máa bímọ lémọ̀, ìgbẹ̀yìn alábòsí ò ní dáa.
Kí ló ṣe ẹ́? Mo retí ẹ ní class pé o máa tó dé, o máa tó dé. Pẹ̀lẹ́, kí ló ṣẹlẹ̀?
Bùsáyọ̀, Bùsáyọ̀, Wálé fẹ́ pa mí, ó fẹ́ pa mí. Ọ̀rọ̀ Wálé ti sú mi.
Kí ló ṣẹlẹ̀ gan-an?
Wálé rí mi pẹ̀lú ẹ̀gbọ́n mi ni o. Ló bẹ̀rẹ̀ sí insult mi, ló faraya. All sort of names ló pè mí níwájú àwọn students. Nǹkan tó tún dùn mí jù wípé ó pè mí láṣẹ́wó.
Ìyá, pẹ̀lẹ́ pẹ̀lẹ́, má kìíní. Wo nǹkan tí mi ṣe máa ń sá fún àwọn ọkùnrin rèé o. Torí ẹ̀ ni mo ṣe dá wà èmi àtẹlẹ́dàá mi tí mi ní ẹni guy kankan. Torí gbogbo rubbish èmi ò lè gbà, ara mi ò gbà. Ìyá pẹ̀lẹ́, Ọlọ́run á fún wa parí, Ọlọ́run á bá wa yanjú ẹ̀. Ebi ń pa mí, ṣé kí n bẹ dáná mọ́ oúnjẹ tí mo fẹ́ sè?
Mi ò jẹ anything, tó bá fẹ́ jẹun ló jẹun.
Kí ló dé tó ní jẹun? Ó máa jẹun, máa bẹ dáná mọ́ tèmi, ṣó ti gbọ́? Ọkọ Wálé, wọn kì í ṣayé bẹ́ẹ̀ yẹn. Tẹ́ bá rí ọmọ yìí, kò lè sùn, kò lè jẹun, kò lè ṣe nǹkan kan. Just because of you. Ah, wo ọ̀rẹ́, ó ti sú èmi o. Ó ti sú mi nǹkan tó máa ń ṣe é sì wá lọ bá mi bẹ̀. Ṣé o fẹ́ sọ wípé látijọ́ tó ti ń tẹ̀lé ọ̀rẹ́ mi káàkiri, o ò ní girlfriend kankan ni? Ló fi fẹ́ pa ọ̀rẹ́ mi fún mi.
Dúró níbi tó dé yẹn. Ṣó tán? Mo ń sọ fún ẹ wípé kò dákẹ́, kò dákẹ́, kò dákẹ́, ò gbọ́ tèmi àfìgbà tó papà tẹ náà. Ṣó tán? Ò ń sọ fún mi pé ṣé mi ò ní girlfriend? Of course, mo ní girlfriends. But kì í ṣe irú ipò tí Dúpẹ́ wà nínú ayé mi ní gbogbo àwọn tí mò ń kó káàkiri yẹn wà. Látijọ́ tí wọ́n ti ń rí èmi àti ọ̀rẹ́ ẹ̀ Dúpẹ́, ọjọ́ wo ni ó ever sọ fún ẹ pé òun róbìnrin pẹ̀lú mi rí? Kàn sọ fún mi.
Sáré.
Jọ má bínú jàre, má bínú jàre.
Èmi tí ń jáde sí
No problem, no problem. Ìjọ wo ló ever rí mi pẹ̀lú obìnrin rí? Àbí tí bá ti sọ fún pé mo rí pẹ̀lú boyfriend kan, mo rí pẹ̀lú èèyàn kan, mo dẹ̀ sọ fún pé nǹkan tí mo tó ṣe yẹn mi ò like ẹ̀. Ṣé kìí ṣe pé nítorí mo ní interest nínú ẹ̀ ni àbí kìí ṣe pé nítorí mo love ẹ̀?
Dẹ̀ pariwo, ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀. Gbogbo àwọn èèyàn àti ẹ̀ máa gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. Why?
Wo Wálé, nǹkan tèmi ṣàfẹ́ sọ fún ẹ, wá sóstẹ̀ wa kó wá bá ọmọ yìí sọ̀rọ̀, so a lè wà okay, a lè wà alright.
Ṣé mi wá sósẹ̀ yìí ó fi sẹ́nu ni? Wá sósẹ̀ yìí.
Ó ga o.
Ah ah.
Wàhálà ó ṣùọ.
It's a deal o. It's a deal o.
Ọ̀gbẹ́ni odò Ọlọ́run.
Ìmọ̀lì àìtètè mọ́lẹ̀ ò lè wó lóko.
Ọ̀rẹ́ mi fọ̀rọ̀ lẹ́jàre, ṣó wàá pa?
Jẹ́ kí n introduce ọ̀rẹ́ mi kan sí ẹ. Wẹ́nà, ọ̀rẹ́ bébì mi ni. Ìyẹn Dúpẹ́. Bùsáyọ̀ lórúkọ ẹ̀.
Okay. Oh. Hi, I'm okay. I'm okay. I'm Damilare Oguntimileyin. Yeah.
Sórí bóyá pé Dáre yẹn gangan ò ní kò ṣe bá pè é. Tó bá tó wá fẹ́ fàjà sà sí, o lè pe Mẹ́lò, Dáre Mẹ́lò. Má yẹ kó jù bẹ́ẹ̀ lọ. Fún mi ní Mẹ́lò yẹn ní Mélòdì. Bọ̀ má pe Mélòdì because tó bá pe Mélòdì, ah, ó lè kígi mọ́lẹ̀ kó kàn máa ṣe nǹkan tó bá wù.
Ọ̀rẹ́ má bẹ̀ jù. Ariwo kọ́. Ariwo kọ́.
Ẹ jọ̀ọ́ uncle, Bùsáyọ̀ Ògúntìmílẹ́yìn lèmi ń jẹ́. Níbo lẹ́yìn ti wá?
I'm from Oyo State now.
Ọ̀yọ́. Ṣé Ọ̀yọ́ náà ti ń jẹ́ Ògúntìmílẹ́yìn? Because èmi fi pé Ogun State nìkan ló ń jẹ́ Ògúntìmílẹ́yìn.
Àìmọye Ògúntìmílẹ́yìn. Ó wà Ṣakí, ó wà Lẹ́dẹ̀, ó wà ní Abẹ́òkúta.
Òṣogbo gan, igbó ọ̀rà gan jókòó tì mí lẹ́yìn.
Orúkọ ní papọ̀.
Ó wà nílé àbí?
Yeah, mo wà.
So, kí ló ń sọ?
Ẹ Wálé, jọ ń torí ọ̀rọ̀, mo fẹ́ kó wá sóstẹ̀ wà lálẹ́. Ó ti ní every time tẹ́ bá ti jọjà, òun lòun máa wá bẹ̀, but this time around, ó ní ìwọ ni kò wá bẹ̀ òun.
Pé kémi wá bẹ̀ òun. Ó sọ jáde lẹ́nu ẹ̀. Ẹ no problem, á lọ. Ebi next year ò tí pẹ́ jù. Àbí orí sórí là lójú èmi. Àbí ẹ no problem.
Mo máa wá, ìwọ ló máa wá bẹ̀.
Ẹ èmi bébì kọ tọ́ èmi later now. Ó ti pọ̀ jù. Bí kọ.
Ẹ wà.
Bọ́bọ́ jì.
Ọ̀rẹ́ ìyàwó ẹ̀ yóò bá ẹ. Ọmọ ẹ jó wà pa òun
Ṣé kò sí?
Mo kó jẹ́ bàjẹ́.
No, ṣé kò sí?
Kò sí, mo kó jẹ́ àní mo
Mo nígbà tó sọ pé travel wọ́n ṣe deliverance fún ẹ bọ̀ ni.
Ọ̀gbẹ́ni fi deliverance lẹ̀, deliverance ọgbọ́n ní kókó ìgbà tí mi ò ṣe Jésù. Ọmọ yóò bá àdùn ẹ̀ Ọlọ́run. Ọlọ́run, mo serious o.
Bẹ́ẹ̀ náà ìwọ náà kì í ṣàwọn.
Mi ò lè parọ́ fún ẹ.
Ìwọ náà kì í ṣàwọn bó ṣe wà rí. Má ò rí, má ò rí. Jẹ́ kí n kọ́ tó inú bí mi sí lọ́wọ́. Kò tá bá yanjú ìbínú yẹn. Má ò rí.
Kò sí ìbínú lórí àwọn.
Wálé, Dúpẹ́, òun náà lè dẹ̀ ti ríra yín sìn, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ kó tán síbẹ̀. Ẹ̀yin méjèèjì ẹ fara yín mọ́ra. Wálé, ìwọ ni mo bá lọ́rọ̀ jù o, ọkùnrin ní ẹ̀nà, kí ló dé tó ń ṣe bí obìnrin? Ìwọ ló ní láti fàyàwó ẹ̀ mọ́ra, kẹ̀dẹ̀ jẹ́ kó parí síbẹ̀, ṣe sí gbọ́.
My dear, èmi ò mà tiẹ̀ báyọ̀ kankan jà ń tèmi o. Ah, ohun tó bá wọ ẹni tínú bá ń bí ni kó ṣe. Ìwọ lèmi ń fẹ́, mi ò fẹ́ èèyàn mi. Gbogbo nǹkan tí mò ń ṣe náà nítorí tiẹ̀ ni. Mi ṣáà ti sọ pé mi ì ní wá bí. Àmọ́ mi ò mọ̀ bóyá kò fògùn sẹ́nu ni. Wẹ́n náà, mo ṣáà ti débí ṣá. Ìwọ̀sí tá a bá ti rí náà, á gbà á mọ́ra náà ni.
Ẹ jẹ́ kí mi excuse yín torí Ọlọ́run. Settle ẹ̀ dáadáa.
Ẹ wá, ẹ jọ̀ọ́. Ọ̀rọ̀ kan tiẹ̀ wà tó important tí mo fẹ́ rí ìwọ náà fún. Kì í ṣe nǹkan tí mo lè máa sọ lẹ́yìn òun náà toró máa pàpà gbọ́gbẹ́ yìí náà ni. Mo rántí ọ̀rẹ́ mi tí o pàdé lọ́dọ̀ mi ní àná, Dáre.
Dáre.
Dáre ètò wo.
Oh, tàdíjẹ́ ń jẹ́ surname kan náà.
Exactly. Mo fẹ́ sọ one or two things nípa ẹ̀ ni. But Sister Dúpẹ́.
Kí ló dé?
Kò adé ò mà débì kankan. Èmi mà kàn fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín mà ní. Ẹ jọ̀ọ́, báwo ni Dáre ṣe jẹ́ sí wa?
Close pal mà ni.
Ò jẹ́ fìyẹn lẹ́yìn tí ẹ̀ nǹkan tí mo fẹ́ lò nú ọ̀rọ̀ ẹ̀ mo ti lò ó. Ó lọ́rẹ̀ẹ́ mi ni, ọ̀rẹ́ mi ni. Ohun tó fi mú àwọn tó fi mọ̀ pọ̀ ọ̀rẹ́ mi ní Dáre, ó ní láti mọ̀ pé kì í ṣe èèyàn burúkú. Ohun tó bá mi sọ ń pa ẹ̀, ó serious gan. Mo mọ̀ pé tó bá gbọ́, inú ẹ̀ máa ti dùn jù. Ohun tó try láti sọ náà ni pé òun like ẹ seriously. Má rí mi léèrè wípé bóyá mò ń fa ọkùnrin fún ẹ àbí pé bóyá mò ń force ẹ láti ṣe nǹkan kan, no. Nítorí pé mo mọ̀ ẹ́, àjọmọ́ra wa ni. Bọ̀bọ́ kan ṣálẹ̀ rora yín kiri ńgbà kan tó ló fi ẹ́ lẹ̀, ó lọ sí Belgium. Àdẹ̀mọ àbálọ àmàbábọ̀ àtìgbà yẹn náà lẹ ti ń ronú káàkiri. Ìṣòro tèmi gan ní náà nìyẹn. Ó ní mo fi tètè sọ wípé Dáre èèyàn gidi ni. Jọ nǹkan tó sọ, Àwọn mi kò gbà á. Má fẹ́ Dáre, fẹ́ èmi. Ṣọ̀nkẹ́ látijọ́ tó ti rí mi náà ò rí èèyàn kankan pẹ̀lú rí mi. Àtijọ́ tó ti rí mi ò rí èèyàn kankan pẹ̀lú mi rí. Ẹni tó dẹ̀ rí pẹ̀lú mi náà, bó tiẹ̀ jẹ́ pé a ti ń fi igi ṣán orí, a ti ń forí gbálẹ̀ láti bẹ̀, orí wa òkúkú ní bó náà kó tó di wípé ó straight padà. Ṣé ti yẹ? Má fẹ́ Dáre, fẹ́ èmi. Torí mi ní interest in ẹ personally. That is it.
Wálé, èmi ò mọ nǹkan tí mo lè sọ o. Èmi àti a máa ríra later.
Oh, má ṣe yẹn fún mi, mímú ẹ̀ dáadáa, àjọ mọ́ra wa. Kí ló ń ṣẹlẹ̀ gangan? Ṣé kí n fún ẹ time díẹ̀ kó lọ rò díẹ̀ náà?
A ríra later. Ẹ̀yin ọkùnrin, ẹ jẹ́ n fi yín lẹ́yìn méjèèjì.
Bùsáyọ̀, èmi máa fẹ́ go ahead. Tí bá sọ pé yes, yes ni. Tí bá dẹ̀ sọ pé no, no ni, má dá lóhùn.
Mo ti gbọ́ ọ̀rẹ́ mi, nǹkan tó bá ti sọ náà ni. Mo ti gbọ́ ẹ jàre.
Wọ́n wà lè.
Ẹ̀yin méjèèjì.
But Dúpẹ́, kí ló máa ń ṣe ẹ náà? Ṣé ká sọ pé nítorí làlátẹ̀ tó ti wá, òun ló wá fa gbogbo àwọn nǹkan tó tiẹ̀ wá kúnnú ẹ̀ ń sìn, àwọn òòṣà tí wọ́n wà ní sáìdì ọ̀dọ̀ yín yẹn, ó máa ń gùn ẹnu, ló máa ń gbé ẹnu fi ń sọ̀rọ̀ sí mi.
Wàhálà tí ẹnìyẹn ò, ìwọ ló mọ̀.
Ìwọ ló ní wàhálà ò gẹ́ta ara ẹyin o. Èmi náà ló ń sọ wájú ẹ̀ pé yes. Mo fẹ́ sọ̀rọ̀ ẹ̀dọ́kùnrin àbí? Èmi ìjọ obìnrin kò máa kọ̀ǹtọ́ ayé mi láéláé, mi ò ní gbà. Èkìtì lèmi làlátẹ̀ ni wọ́n láéláé. Làláṣìá. Làláṣìá.
Fi mí sílẹ̀ o.
Ọmọ ẹ̀ àpàjáre. Má bínú bó ṣe lè kórí wọn kí n torí mo láìkẹ́ náà ni mo ṣe ṣe gbogbo nǹkan tó ń ṣe yẹn. Má ni mo ṣe máa rí ẹ pẹ̀lú ọkùnrin tí inú ò ní bí mi. Àtìgbà tí mo ti ń fẹ́ ń sẹ́ni mélòó ló bá pẹ̀lú mi rí. Má ṣe hùn, ó di mélòó tó bá pẹ̀lú mi kan point out púbìnrin kan tó rí lọ́dọ̀ mi lélẹ́yìí.
I can't count them.
You can't count them. Tó bá lórí mi tí mò ń ṣiṣẹ́ lọ́wọ́. Ọmọ làlá.
Torí pé mo mọ̀ pé mo love ẹ ni o.
Irọ́, èmi ètí wọ. Ọmọ làlá tẹ̀.
BB, what's up? Bọ́dá Dáre ṣe wà.
Mo wá kí o.
Ojú yín tutù o.
Àbí kí n fẹ́ ṣe?
Kí ló dé ṣe wá sí school lánàá?
Bọ́ mo sọ fún ẹ pé mo fẹ́ lọ gbowó lọ́wọ́ nílé náà.
Ẹ sọ pé ilé Bọ̀dá Dámiláre kọ́ ló lọ.
Tó pé.
Chop your knuckle, chop am. Ah. Olórí wa ni.
Gbọ́.
Òun kẹ̀, ọ̀dọ̀ mi ló wà lánàá náà. Ọ̀dọ̀ mi ló wà.
I thought as much.
Yeah.
Ẹ̀yin méjèèjì ẹ wo ẹjọ́ tó rọ.
Thank you. Thank you.
But méjì ni mo sọ fún yín pé kẹ́ gbé wá náà.
Ok, mi mọ̀ mo bá ti bá yín gẹ̀tẹ̀ wá.
Okay.
Ṣé kò ì pẹ́ jù ṣá?
No, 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 no.
Ok, má bínú.
So, báwo lẹ ṣe rí ọ̀rọ̀? Ṣe ṣáà ń blende blende, ẹ́ ṣe ń sẹ́ngẹ̀mẹ́ngẹ̀.
Fọ̀rọ̀lẹ̀, fọ̀rọ̀lẹ̀, fọ̀rọ̀lẹ̀ o.
Okay. Anyway, I'm jealous. Wálé tó yẹ kó wá kò tí ì dé. Nǹkan tó kí pẹ̀jọ.
Ìgbà tí wọ́n lè tí gbé ẹja tiẹ̀ wá. Take this. Sorry, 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 sorry.
Ó dà pé oorun ti fẹ́ máa mú mi.
Wálé ò ní pẹ́ dé mọ́.
Má sọ fún mi pé ò ń jealous o.
Not at all. Since tèmi ti merge ẹ̀yin méjèèjì papọ̀, I think I should leave you guys alone. I need to step aside. I have to leave you guys alone. Ẹ jọ̀ọ́, ẹ tọ́jú ọ̀rẹ́ mi o.
No problem.
Mi ò fẹ́ gbọ́ story o.
All right.
She's a good cocolet.
Dúpẹ́. All right, dear, go take care.
Okay.
So maybe how far?
Dáre, o ṣáà ti gbọ́ gbogbo nǹkan tó ọ̀rẹ́ mi sọ. Actually, tí gbogbo campus wa ṣe tó yẹn, kò sẹ́ni tó lè jáde kó tọ́ka sí mi pé òun fẹ́ mi àbí tí mo ti fẹ́ rí.
Mo kì í kọjá yèmí. Nǹkan tó dẹ̀ le ju ọ̀gẹ̀dẹ̀ lọ, mi kì í jẹ torí mi fẹ́ wàhálà. Ọmọ jẹ́jẹ́ ni mí. Mo ò dẹ̀ lè gbà kọ́kùnrin kan kókùn wá from nowhere kó wá máa ṣe mí bákan bákan, mo ò ní like ẹ̀. So mo fẹ́ bẹ́ẹ̀ lórúkọ Ọlọ́run, jọ̀ọ́ má tàn mí o. Sórí ẹ̀tàn kò sí nínú dictionary mi. Ẹni tó bá tàn mí, Ọlọ́run á tàn o. Aha. Wálé ọ̀rẹ́ náà tó dẹ̀ jẹ́ ká múra. I think it's okay because he's a very good friend to me and kò dẹ̀ lè bá mi sọ̀rọ̀ kí n má gbọ́. So kò jù bẹ́ẹ̀ lọ.
Baby, jẹ́ ká ṣe báyìí. Èmi ò sí lára àwọn ọkùnrin tó máa ń tan obìnrin. You get? From the one tí mo ti rí ẹ ni mo like ẹ tí mo toast ẹ now. Ó ṣe jẹ́ ká fi ṣu sínú ká máa wọ̀ bẹ́ẹ̀. At least tó bá yá nínú ìpè nínú àdúrà, mi ò like obìnrin ṣépè fún mi o. You get? But jẹ́ ká jọ ṣe ìwà díẹ̀ náà ká wò ó.
Are you sure?
Baby, I'm serious.
That's my baby.
I love you.
You sure? Alright? Okay. Yeah. Jẹ́ ká máa bá fàájì wa lọ.
Ẹ kú jókòó. Ẹ má bínú, wọ́n ń bọ̀ o. Ẹ gbọ́.
Kò sí problem.
Ẹ ǹlẹ́ mà.
Yes.
Yeah, hello, yeah.
My dear.
Ṣé wà wá?
Okay.
Ìyá, ṣé wà? Ẹ kú jókòó.
Yes, sir.
Anyway, ilé nílé ẹ o. Anytime mo free láti wá síbí báyìí, o ti gbọ́. Dẹ̀ mo dẹ̀ ti bọ́ ọkọ ẹ sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Ojú kan ládàá ní lọ́dọ̀ tèmi o. Tó bá ti di méjì ṣe òun kó dídá ní ogun dẹ̀ ní ìjà máa ń jà. Àwọn kẹ́yìn méjì wá rò dáadáa ṣé náà pẹ̀ ṣe school lọ́wọ́ ni. Ọmọlúwì ní ẹ rọra tó. Àbí báwo ni ìyá?
Bẹ́ẹ̀ ni ẹ rí sọ, kán rọra tó o.
Ẹ rọra tó, o sì yẹ ẹsìn. Anytime you are free to come here, okay? Yes. Rẹ̀mí jáde lọ́n tèmi nìyẹn. Kí ló máa ṣẹlẹ̀ fún mi?
Your favourite. Yeah.
Àmọ́ kò máa ń take time dáadáa. Kò sí problem. Má pẹ́ kó tó lọ gbọ́mọdé ní school. Love my dear. So take care.
Ẹ má pẹ́.
All right, sir. What up, sir?
Kí ni kí n lọ ṣe fún yín jẹ pie? Ṣé rí bí lèmi ṣe tó yìí, rice wà ń bẹ, àmàlà wà ń bẹ, iyán wà ń bẹ, èwo gan-an lẹ fẹ́ kí n ṣe fún yín?
Ẹ wo àǹtí, mo ṣe wà okay for now.
Oh, well, all right. Anyway, mo wà ní kitchen ṣá.
Okay.
Bàbá ọkọ mi.
Ẹ wo àǹtí.
Ẹ máa ṣayé yín o.
Èmi nìyẹn. Iyán lèmi máa jẹ, iyán lèmi máa jẹ o.
Kò sí wàhálà.
Ẹ ti mọ̀.
Iyán ló fẹ́ jẹ.
Ẹ ti mọ̀ náà sí ṣúra ti mọ̀ pé.
Sọ pé má ṣẹlẹ̀.
Ó ti mọ̀ ọ́ kẹ́ ẹ.
Good job. Daddy àti mummy mi wọ́n sí.
Okay.
Ẹ ọ̀rẹ́ máa tó yọjú sí ẹ̀sìn.
Okay.
Olúwa dá mi láre. Pẹ̀lẹ́, ọmọlúwàbí. Báwo ni?
Mọ́mí ọ̀rọ̀ àmọ́.
Bùsáyọ̀ ti sọ púpọ̀ fún wa nípa ọ̀rọ̀ ẹ̀. Ìdí nìyẹn tí mo fi ní kó yọjú sí wa. Mo ní àwọn ìbéèrè kan, yeah, tí mo ní láti bi ẹ́. Ọmọ ìlú wo ni ẹ náà?
Ọmọ Ọ̀yọ́ níbí dáàdì.
Ọ̀yọ́. Ọ̀yọ́, Ọ̀yọ́. Ọ̀yọ́. Ìyá àti bàbá ẹ̀ ńkọ́, ṣé kò iná wà?
Ẹ Ọ̀yọ́ ni dáàdì àti mọ́mí náà wà.
Ọ̀yọ́. Ọ̀dọ̀ ta ni rẹ wá wà lẹ́kọ̀ọ́?
Ọ̀dọ̀ àbúrò dáàdì mi kan ni mo wà lẹ́kọ̀ọ́. But I now finance mi. Tí mo fi ń school lẹ́kọ̀ọ́ mi.
I see.
Bẹ́ẹ̀ni sá.
Jẹ́ ń gbọ́ orúkọ yẹn lẹ́ẹ̀kan sí.
Dáre Ògúntìmílẹ́yìn ni.
Ògúntìmílẹ́yìn. Ṣòro Ògúntìmílẹ́yìn tí ò ń jẹ́ yẹn, Ni àwa náà ń jẹ́. Ìdí tèmi ṣe máa gbà ẹ́ wọlé nìyẹn.
Ẹ ṣé gan daddy.
So yẹ ò ní problem. Ilé ni ilé ẹ bí mo ṣe ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Ilé ni ilé ẹ. Anything at all tí o bá náwó sí nínú ilé yìí, tí ẹ ní. Bẹ́ẹ̀ ni. So yẹ tó bá wá need anything, bóyá láti school ni o or anywhere, yìí tó ṣẹ̀ṣẹ̀ máa ránṣẹ́ sọ́yọ́, má ṣe yọnu, jẹ́ kémi mọ̀. Ṣó ti yẹ torí rẹ gan ti di ọmọ tèmi báyìí. Kò yẹ jẹ́ kí n mọ̀. Tó bá rò pé o ò lè bá mi sọ̀rọ̀ direct, sọ fún Bùsáyọ̀. Ẹ̀wọ̀n á mọ bó ṣe máa gbé sí mi létí. Kò yẹ bẹ́ẹ̀ yẹn, pẹ̀lẹ́ ọmọ dáadáa. Another thing ni pé sórí Bùsáyọ̀ tó ń wo yẹn kì í ṣe ọmọ ẹgbàá o. Mi ò ní fẹ́ kí o ever gbé ọwọ́ ẹ̀ sókè báyìí kó sọ pé òun lù. Kò yẹ ẹ, nítorí wípé ẹyin lójú mi ni bó ṣe wà yẹn. Kò dẹ̀ sí ohun tí mo bá bá sọ àbí pé kankan ni mo sọ fún pé mò ń fẹ́ nǹkan tóun náà ń fẹ́ nìyẹn. Ọmọ tó dẹ̀ máa ń gbọ́rọ̀ ni ní ìtẹ́mi náà mọ̀ yìí pé kò ní máa kọ̀rọ̀ sí ẹ lẹ́nu, àmọ́ kò lè ṣe kíjà máa wà. Tíjà bá ti wá dé, ńṣe ni kẹ́ ẹ parí ẹ̀ láàárín ara yín. Torí ìyá tiẹ̀ gan tó ń wọ́n bíbá ẹ̀ bó ṣe gbó tó yìí, a máa ń jà, àmọ́ kò sí bá a ṣe lè jà tó. Etí kẹta ò kí ń gbọ́ o. Kò yẹ bẹ́ẹ̀ yẹn. Kó tó wá di pé o lọ, máa fún ẹ ní nọ́mbà mi àti ti àwọn ọmọ mi náà.
Ẹ jẹ́ kí n rí ọ̀rọ̀.
So wàá lè máa ẹ̀yin máa ṣe ẹ máa ṣe fàájì tí just a minute.
Bí daddy ṣe ṣe lẹ́ẹ̀kan, inú mi dùn gan-an. Bọ́ bí mummy ṣe ń ṣe, ẹ̀rù ń bà mí now. I'm not feel.
Ṣé orí sí mọ́mì, àmọ́ ni kò sí lára irun.
Sure.
Nǹkan tí èmi àti dáàdì mi bá ti sọ, òun ni final. Ẹ ti gbọ́?
Sure.
Yeah.
Ẹ̀rù ń bà mí o.
Kí ló ń bẹ̀rù?
Tó bá ti ní kí n fọkàn balẹ̀.
Ọlọ́run ṣeun.
My dear, my dear, èmi ò láì kọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ bẹ́ẹ̀ yẹn o. Èyí ó dẹ̀ ń gbé yín mọ́ra, ó ń gbé yín mọ́ra, èyí náà bẹ̀rẹ̀ sí ní gọ̀ ó bẹ̀rẹ̀ sí ní rẹjọ́ kinní kan bàbá òun agriculture ló ń ṣe, ọmọ Ọ̀yọ́ lòun, kinní kan lòun, kí ni gbogbo ìyẹn ní ṣe? Èmi ò fẹ́ campaign.
Ìyá Bùsáyọ̀, ìyá Bùsáyọ̀, kí ló dé? Ah, ẹni ọmọdé obìnrin ṣe máa ń ronú bí eléyìí.
Why?
Bẹ́ẹ̀ni, sórí pé ọmọ yẹn tiẹ̀ ń jẹ́ Ògúntìmílẹ́yìn, àwa náà ń jẹ́ Ògúntìmílẹ́yìn nínú eléyìí. Wàláhì mo kọ́kọ́ kó yẹn jẹ náà gbà bẹ́ẹ̀. Ṣé wàá rí pé Ọ̀yọ́ làwọn, Ìjẹ̀bú làwa, torí náà ọmọ wọn ló fẹ́ra wọn, má ní àwọn ọmọ yìí lára o. Sórí tí ó bá ti ń fi ara ní ọkọ ọmọ ẹ, ọmọ ẹ ló ní lára yẹn o. Èmi ò dẹ̀ fẹ́ kí ẹnì kankan ní ọmọ mi lára.
Ẹ wò.
Má ní ọmọ ẹ lára. Jẹ́ sọ kinní kan fún ẹ, Haúsá lè fẹ́ Yíbò, Yíbò lè fẹ́ Yorùbá wa, kí ló wà bẹ́ẹ̀?
Tó bá wá jẹ́ pé ògùn tì mí lẹ́yìn ẹlẹ́yìn kò jẹ, èmi ò kó yẹn jẹ ò, bẹ́ẹ̀ ni mi ò dẹ̀ gbọ́n mu. Yes, lóòótọ́ Ìjẹ̀bú ni mí, Ìjẹ̀bú tó di kọ, Ìjẹ̀bú kọ̀ dẹ̀ lè lajú lẹ̀ kó wò sùn kó jẹ́ pé ó lọ fẹ́ Ọ̀yọ́ ayọ́mọ́lẹ̀. Ọ̀yọ́ tó jẹ́ pé ó máa ń gbé èèyàn mọ́ra ni ọmọ kan bẹ̀rẹ̀ sí ní gbé ọmọ mi mọ́ra, bẹ̀rẹ̀ sí ní parọ́. I am ready, I love you, I hate you, I kiss you, no, I don't want that.
Sórí ayé àtijọ́ ni wọ́n ti ń ṣe gbogbo èyí tó ń sọ yìí, ṣùgbọ́n ayé òde tá a wà lẹ́nu yìí, wàláì kò sí tó jọ. Mo wá ń fẹ́ kí o mọ̀ wípé gẹ́gẹ́ bí baálé inú ilé yìí, mo ní àṣẹ lórí ọmọ mi. Èmi fẹ́ kí ọmọ mi kí ó fẹ́ ọmọ tó mú wá yẹn, kò jù bẹ́ẹ̀ lọ.
Tèmi ní pé gẹ́gẹ́ bí ìyáálé ilé inú ilé yìí, gẹ́gẹ́ bí first lady inú ilé yìí sẹ̀, tó dẹ̀ wà nílé yìí lọ́wọ́lọ́wọ́ báyìí, tó dẹ̀ ń pàṣẹ lórí gbogbo tó wà nílé yìí, ọmọ mi ò lè fi ọmọkùnrin yẹn.
Mo ń pa láṣẹ fún ẹ sí gẹ́gẹ́ bí ọkọ lórí ẹ̀. Wàá wá lọ síta báyìí sìn, àbí kò tẹ̀lé mi kó lọ padà yanjú gbogbo bí o ṣe ń ṣe tó ń ṣojú ká ẹ̀mẹ̀mẹ̀mẹ̀ níwájú ọmọ yẹn lẹ́ẹ̀kan, kó lọ padà kí kókó kó bá sọ̀rọ̀ dáadáa.
Bí kúnlọ́ lọkọ bí pàkúté ni, ẹ wá jẹ́ ká yọra wọlé, kò lè fẹ́.
Wá, ta ló lórí ilé nù èmi àti ẹ?
Abọ́ta.
Wá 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 wá, má fi èṣù lẹ́sẹ̀ o, má fa èṣù lẹ́sẹ̀.
Abọ́ta. Èṣù yẹn gan mo fẹ́. Àní kó bọ́ ọ̀tánú lẹ́mi sẹ́ẹ̀.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Ó wo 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 wo, jẹ́ kí a gba ọmọdé yìí láàyè kó ṣe fẹ́nu ẹ̀. Bẹ́ẹ̀ ni, fi wọ́n sílẹ̀, kò yẹ, fi wọ́n sílẹ̀ o, kò wálé o gbádùn mi.
Tí o tẹ fẹ́ nìyẹn.
N tí mo fẹ́ ni.
Kò fẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ fẹ́ kó fẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ok.
Pẹ̀lẹ́. Àkànkẹ́ Àdè, ọmọ agbógun yìnbọn dé, ọ̀kàrí láì ọwá
Ẹ má gbé mọ́ra wọn bẹ̀rù.
ní sùúrù, ó wàá mọ tí màá fẹ́ kó ṣe fún mi báyìí.
Wàá wá bọ́ sí sitting room yẹn padà báyìí nísìn. Màá fẹ́ kí o tún ọmọ yẹn kí dáadáa, kó o fa ojú ẹ̀ mọ́ra, kó o jẹ́ kó mọ̀ yìí pé ó wá láti inú òòkùn àyà ẹ̀.
On condition.
Kí ni kí ló bá dé?
N tó bá dé ni wípé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ bí mo ṣe rí nígboro àti irú àwọn standard ọ̀rẹ́ tèmi ń bá rìn àti irú ọkọ tó wù mí kọ́ ọmọ tèmi fẹ́, tí n bá fẹ́ mú ọmọ mi jáde tí ọkọ ẹ̀ náà fẹ́ tẹ̀lé wa gẹ́gẹ́ bí ọkọ ọmọ mi tí mo fẹ́ sọ pé ẹ̀yin ọ̀rẹ́ mi, ọkọ ọmọ mi rèé, mọ́tò tí n bá béèrè ẹ láti gbé lẹ̀ o, ẹ máa rà o.
Ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Ẹ lè máa ra aṣọ tó máa meet up standard tí mo fẹ́ kọ́kọ́ ọmọ mi máa wọ̀ sí lọ́rùn.
Ṣé kò jù yẹn lọ?
Tẹ́yìn bá rẹ́dí láti ru ẹrù o.
Agbọ́rọ̀ Ọlọ́run àgbè.
Ẹ rẹ́dí láti ṣe.
Alágbọ́rọ̀ Ọlọ́run àgbè. Ìwọ lọ ṣe tèmi ni kò ṣe yẹn.
Ah, pàtàkì sọ, àmọ́ tọ́jú bá yẹjú kóun má yẹ. Nígbà tó bá yẹ̀ lá ni wọ́n máa túká o.
Níṣó ò lè ṣe yẹn, mo jẹ́rìí ẹ̀.
Hello, Baba guys.
Hi. Ẹ káàsán.
Yeah.
Sàlẹ́mbẹ̀ yẹn ní campus là ń lọ.
Ṣé ẹ máa kí n fún ní lift?
Ah, àmọ́ ìta.
Ẹ wọlé.
Bùsáyọ̀ máa bọ̀. Bùsáyọ̀ máa bọ̀ náà.
Mo sọ̀rọ̀, èmi lè tẹ̀lé wọn.
Kí ló dé?
I can understand. Ìwọ bọ́ sẹ́yìn, má bọ̀ wájú.
Ẹ má bínú, ẹ̀yin kọ́ ni mò ń bá wí. Nígbà tí ṣe pé ọ̀kadà ti tán lójú títì, kí n kàn jump into ẹ̀yìn mọ́tò tí mi mọ̀. Sorry o, mo ò lè lọ.
All right. Ọ̀kadà kẹ̀, big girl like you, ọ̀kadà. Ó mọ bó ṣe tó lọ́wọ́ Ọlọ́run. Mo fẹ́ gọ̀kadà. Oní orúkọ tó ń pa àwọn ọlọ́kadà. Onílé gbóbì. Okay. Tó wà máa fún mi láago ẹ̀.
Bùsáyọ̀ fún wọn nọ́mbà ẹ̀ náà.
Baby, bí òun rò pé golf ló gbé jáde, ọyọ́ wà nù ẹ̀. Okay, baby, àtúmọ̀ya.
Uncle, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ ṣé.
Òótọ́ ni ṣá, irú rubbish wo nìyẹn? Àwọn gbé mọ́tò dé school sí. Kó yí wálé rí mi, kó ní mo bá ẹni mọ́tò, kó ní rubbish nìyẹn, kó ẹ máa ń gbé lift nìyẹn. Ẹ́ àwọn ojú òtòrò Ọlọ́run. Sọ gbogbo tó máa ṣe fún wálé rè. Tó fi sọ fún ẹ pé òun pọ́kùnrin. Sọ òun máa sọ bẹ́ẹ̀ yẹn.
Mi ò lọ́rọ̀ bẹ́ẹ̀ sọ.
Wá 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 wá. Ó fẹ́ tàkùn kó má lọ́rọ̀ bàtà. Àwọn ojú kan ládàá tèmi ní o.
Ó tó fẹ́ bẹ́ẹ̀ yẹn. Ó tó má mú
Nígbà tó ń pè kò dá.
Ẹ mú kínní, ẹ mú wọn ti ju ilé lọ wá. Ẹ níyì.
Mi rè sà.
Wá bá ń lọ sí ọ̀dọ̀ ọ̀rẹ́ mi. Ní mo ní kó sọ fún o pé òde tá a fẹ́ lọ láàárọ̀ yìí kò ní bọ́ sí mọ́. Torí mo ti ní àlejò pàtàkì báyìí báyìí látẹ̀kọ́. Wá sọ fún o pé báyìí bá wà rọ̀lẹ́, o lè jẹ́ àfi sí rọ̀lẹ́. Tó bá wà pé òun ò ní ráyè rọ̀lẹ́, á jẹ́ pé lọ́dọ̀ àárọ̀ ọ̀la nù. Bó sì jẹ́ nu.
Ẹ̀dá mi, ẹ má tí kanjú lọ o. Ṣé wọn pa ní ọ̀rọ̀ àsọ ti kan tẹ́lẹ̀?
Ògbólógbò.
So mo dẹ̀ nífẹ̀ẹ́ kí n dé kí n má bá yín o.
Má wọrí, mo wọ́n tẹ bẹ́ẹ̀.
Tètè lọ bá pọ̀ ọkọ mi.
Ọ̀rọ̀ kókó àbí? Mo jẹ́rìí ẹ.
Ẹ̀yin aya mi, Àmàlà gbóná nírò fún ọ láàárọ̀ yìí.
Àmàlà la máa ń jẹ lọ́yọ̀ọ́.
Àti gbẹ̀gìrì. Àtewédú.
Àtẹwédú.
Àwọn ará Èkó ẹyin ta pẹ́pẹ́ ni wọ́n máa jẹ.
Irọ́.
Sámàlà lóyún kí wọ́n jẹ.
Yóò jàmàlà pẹ̀lú ọbẹ̀ gbẹ̀gìrì àtewédú.
Ẹ̀yin Dáre, ìyàwó ló mú wáyé o. Ọlọ́run ó ṣe é ní ọ̀rẹ́ ara yín kalẹ̀ o. Ọ̀rọ̀ Yorùbá kan ní pẹ̀lẹ́ ń tẹ́tù, tẹ́tù ń pẹ̀lẹ́, ìgbà pẹ̀lẹ́ ìfọ́, àwo pẹ̀lẹ́ ìya, ìkòkò pẹ̀lẹ́ ìpàdé o. Àbí òye ọ? Ọ̀rọ̀ Yorùbá kan náà ló tún ní kí ẹja ìsín kó ṣẹbọ kómi ọmọ bá gbẹ, kí ọlọ́kàsà kó ṣẹbọ kódò ọmọ fà, torí tómi bá gbẹ tí odò lọ fà pínrín, àti ẹja àti ọlọ́kàsà òun lọmọ aráyé ò fi dín bẹ̀ jẹ́ o. Ó rí i pé mò ń sọ̀rọ̀ yìí, ó lè máa jọ bí ọ̀fọ̀ àbí nǹkan kan lójú yín, torí ẹ̀yàn ọmọ sìn ẹ̀ gbọ́ ìjìnlẹ̀ Yorùbá mọ́. Bógiri ọ̀bá lanu aláǹgbẹ́ ìráyè wọbẹ̀. Ní tí mò ń sọ fún yín ni pé ẹ ṣera yín lọ́kàn, kẹ́yìn méjèèjì kẹ́ jẹ́ ọ̀kan ṣoṣo, kí inú yín ó konú, kí ìmọ̀ ọkàn yín kó jẹ́ nǹkan kan náà, torí pé tọkọ-tìyàwó wọ́n gbọ́dọ̀ jọ wà báyìí. Ọlọ́run ó sì ṣe yín lọ́rẹ̀ ara yín kalẹ̀. Ẹ má bára yín jà o. Ẹ má jà débi pé ẹnì kẹta wà wá láti ilé kẹta láti wá bá yín dá sọ̀rọ̀ ara yín. Ẹ má jẹ́ òrí bẹ́ẹ̀. Tó ti yé ìwọ ìyàwó, bọ́kọ rẹ bá ń bínú, ìwọ sì rọra ṣe sùúrù. Ọgbọ́n mi, ìwọ ọkọ náà, tó o bá rí i pé ìyàwó rẹ ń bínú, ìwọ náà ṣe sùúrù. Ahọ́n tẹ̀ ń wò yìí, òun pẹ̀lú eyín yìí, wọ́n á máa bára wọn jà o. Torí tẹ́ wọn bá dùn lẹ́nu gbà mí tẹ́ ń jẹ́ sàmùsàmù, àwọn eyín yóò gé àwọn jẹ ní pẹ́ẹ́ù, àwọn kẹ́ bí ọ̀rọ̀ ilé ayé ṣe rí nu. Ẹ̀yin Dáre, látìgbà tá a ti ń tọ̀wọ̀ láti kékeré tó o ti wà pẹ̀lú èmi ìyá rẹ̀ ni, ǹjẹ́ orí jà láàrin wa rí? Ẹnìkan bá wa dá sọ̀rọ̀ rí? Bí mo ṣe fẹ́ kó ṣẹlẹ̀ láàrin ìwọ àtìyàwó rẹ̀ náà nù. Kò sí kéèyàn gbé kéèyàn má jà o, ṣùgbọ́n bẹ́ẹ̀ bá ti jà sórí títọkọ tìyàwó bá jà láàárọ̀ báyìí, ìwọ bí yẹ́ ẹ léèrè, tèmi rẹ̀ bá jà láàárọ̀ báyìí, tó bá ti di ọwọ́ alẹ́ bíi aago 11 sí 12 tá a tún kọlu ra wa gbì báyìí, ìjà tó tán ni. Ṣé ti yé bí tọkọ-tìyàwó sì ṣe nu? Ọlọ́run ó jẹ́ ó dáa fún yín, ẹ bára yín kalẹ̀.
Àbí o, aya mi, ẹ má bínú o, ṣé Ọ̀yọ́ ní náà ni àbí Ìbàdàn àbóṣogbo?
Ah, rárá máa o, mi wá látọ̀yọ́. Ìjẹ̀bú lèmi ti wá mà.
Ìjẹ̀bú. Ẹ kò ṣe nǹkan kan. Kọ́lọ̀ ṣáà ti ṣe wá lọ́rẹ̀ ara wa. Pàtàkì àdúrà bẹ̀ nìyẹn, kọ́lọ̀ ti fọmọ alálùbáríkà kan tó fi sáàrin wa. Ká dẹ̀ ṣe wá lọ́rẹ̀ ara wa kalẹ̀. Kò sí nǹkan kan tó bàjẹ́ ń bẹ̀.
Ilé tó fi sọ.
Ojoojúmọ́ yìí bá ti dé ṣọ́ọ̀bù, máa jókòó jókòó jókòó, máa sùn sùn sùn, n kò ní ríṣẹ́ kan ṣe. Torí èdè jẹ́ kí n wá máa jókòó tì yín níbí gan.
O ò ṣe ní jókòó. Gbọ́ pé wàá máa tójú bọ́ dáadáa, wàá máa tójú bọ́ dáadáa wo ni. Wọ́n ní wàá gbà tó ti jókòó nígbà yìí nísì tó ń bá mi rojọ́, èmi jẹ́ ń ṣiṣẹ́ tèmi, wọ́n dẹ̀ ń rojọ́. Báwo sọ rí kọ́sọ́mọ̀?
Ìgbà yìí mo ti ń wá jókòó tì yín báyìí ń ṣeré lẹ́sẹ̀ yìí, mo ti jẹ̀bi o.
Jókòó kalẹ̀, mo sì máa rí kọ́sọ́mọ̀ ló ń ṣe yẹn. Ó jẹ̀bi o, jókòó.
Ẹ má bínú, n kò ní wá lọ́la.
Lálàáfíà rẹ̀, àbíjọ́ mẹ́ta, ojú ẹ̀ rè.
Ẹ kú iṣẹ́.
Níyì, ṣe mọ́ pé bọ̀dá rẹ ti kọjá sílé?
Wọ́n ṣe èdè ìsìn náà ni.
Bá mi wí wọn pé mò ń bọ̀.
Ok. Màá jíṣẹ́. Ẹ kú iṣẹ́.
Kí ló fẹ́ lọ rí? Ọ̀fẹ́ lọ tọrọ owó nìyẹn.
N kò tọrọ owó tó ṣe ẹ jẹ́jẹ́ ní èèyàn bá ti bèrè lẹ́sẹ̀ yìí, èèyàn ti tọrọ owó rẹ̀ yẹn.
Ló wá.
N bá lọ bá bọ̀dá rẹ̀ lẹ́sẹ̀ yìí, máa wí bọ̀dá rẹ̀. Bó tẹ̀ mímí náà lé èkó. Ó bá wáyé kan mi kí n má ṣe fọgá mi níbẹ̀.
Ẹlẹ́sìn yẹn. Ó dà wọ́n pé Èkó ti gbòòrò ní sísá. Ọmọ tí wàá sábà wọn pèlè kò.
Ṣé bí nǹkan ìṣọmọ jàgídíjàgan, ó máa wáyé kan mi, iṣẹ́ yìí mo kọ́ náà rè máa má lọ ṣe lọ́hùn-ún.
Wá lọ. Àwọn tó ń gbé kọ̀ọ̀kan bá wọn tó jí wọn tó wà kọ́ yọ yọ gbẹ̀ wọn. Kẹ́rù ẹ̀ kọ̀ọ̀kan iṣẹ́ gbà yín.
Ẹgbẹ́ yẹn kò mọ̀ pé mo kọ́ṣẹ́ kankan, ń bá padà sàbúlé lẹ́sẹ̀ yìí, ó kórè má má lọ́rọ̀.
Ọkọ ẹ ló fẹjọ́ ẹ̀ sùn mi. Ọkọ ẹ sọ fún mi wípé gbogbo ẹ̀tọ́ obìnrin nínú ilé láti bí ọjọ́ bíi 3 bí oṣù kan sìn, ó lò tiẹ̀ ṣe kankan mọ́. Débi wípé gbogbo ẹ̀tọ́ obìnrin sí ọkọ gan pàápàá òfin ń dùn òun. Ṣé o dẹ̀ mọ̀ pé tó bá ti bẹ̀rẹ̀ irú nǹkan báyìí, ọ̀rẹ́ mi, ó fẹ́ ti ọkọ ẹ síta leléyìí. Tó bá dẹ̀ ti ti ọkọ ẹ síta, ṣó ráwọn ọmọ ẹlẹ́sẹ̀ ṣóṣòṣó yẹn Wọ́n á gbà mọ́ ẹ lọ́wọ́. Jọ nítorí Ọlọ́run. Àṣàlejò tó báyìí ká máa bára wa rìn, ká má lè bára wa sọ̀rọ̀. Jọ̀ọ́, mi ìfẹ́ kí ilé ẹ̀ dàrú torí Ọlọ́run. Gbogbo ìwà tó bá ń wù tó bá ń bí ọkọ ẹ nínú, stop ẹ̀.
Ọkọ mi lè wá fẹjọ́ sùn ṣá. Sí ti bá sọ̀rọ̀ fún ẹ ṣe máa believe.
Àṣìbọ̀rẹ́ mi ni ẹ̀mí ṣe nígbà ẹ̀ gbọ́.
Kò ṣe. Ó ti fẹ́ yàwó síta.
Ah! Yes, come in.
Àǹtí, ẹ ra ma.
Ìyàwó mi, ẹ kálẹ́.
Yes ma.
Ah ah, kí ló dé tẹ wá falẹ̀ rìn?
Ẹ má bínú jàre, mo ń bọ̀ láti ibì kan ni, so mo dẹ̀ ní láti rí Dáre kí n tó padà sílé.
Wọ́n wà nílé, bàbá ọkọ mi wà nílé. Kò sí wàhálà.
Ẹ ra ma, ṣé wàá okay?
Lélẹ̀ mo wà pa.
All right, mo ń bọ̀ ma.
Ẹ káàbọ̀. Ó ti fẹ́ yàwó síta.
Bẹ́ẹ̀ ni.
Ló wá wá sí ìbá ló wá fẹjọ́ ẹ̀sùn mi. Ọkùnrin.
Lọ́wọ́ yìí mo ò tiẹ̀ ràn tó bá máa jáde síta kó jáde síta, kémi náà dẹ̀ jáde síta, tó bá gba Ṣómólú kémi gan gba Bàrígà, bó ṣe wà ń sìn nìyẹn o.
Ẹ ní sùúrù, ṣùgbọ́n ní sùúrù torí Ọlọ́run. Màá bẹ́ẹ̀ náà ni kò sì ní sùúrù. Tẹ́mi bá tún rí, màá bá a sọ̀rọ̀. Even kò fẹ́ yàwó síta náà, ó ní bí èèyàn ṣe máa ń dọ́gbọ́n sí. Ilé ìtútẹ̀ tí wàá sọ tó ti bá gbogbo ẹ̀ jẹ́ ni pé ó tún ti lóyún fún un.
Ó ti lóyún.
Dáre.
Ṣayọ̀.
Kí ló ń ṣẹlẹ̀?
Kí ló ń wá lóru yìí náà?
Mo sì bẹ̀rẹ̀ lọ́wọ́ mọ́mí ń palọ̀, wọ́n ló wà ní bedroom.
Bedroom wa. Bí mo kí mi ò like ìrìn alẹ́ náà. Wà lè fọ̀rọ̀ rìn.
Kò wù mí náà kí n rìnrìn alẹ́, but ó ní kankan tó ṣẹlẹ̀, mo dẹ̀ sáré lọ sọ fún mọ́mí nílé kó tó di pé mo wá sọ́dọ̀ ẹ̀. It's a good news. Mo lọ sí hospital, wọ́n dẹ̀ jẹ́ kí n mọ̀ pé mo ti ní oyún 4 weeks.
Four. Oṣù àbọ̀ ń ṣeré. That's my girl. Wow. Oṣù ọ̀.
Yeah.
Ah. Òṣùbà rẹ̀ rè o. Bá mi kọrin. Òṣùbà rẹ̀ rè o. Ọba tá ò rí, tá a rí iṣẹ́ ọwọ́ rẹ̀.
Ọba tá rí iṣẹ́ ọwọ́ rẹ̀, òṣùbà rẹ̀ rẹ̀ o.
Òṣùbà rẹ̀ rè. Ibi inú mi dùn. Inú mi dùn. Ah, no, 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 no. That's my girl.
Oh, it's me good.
But, no, baby, ẹ̀rù mọ́ mi bà mí.
Mọ́mí, kí ló ń bẹ̀rẹ̀ lẹ́rù lórí?
Ẹ̀rù mọ́ mi bà mí náà. Mọ́ mi ṣe ń ṣe.
Má worry, mo ti sọ fún ẹ pé má worry lórí ti mọ́mí. Ṣé mi àti dáàdì mi là ń control ilé yẹn? Nǹkan tá a bá ti sọ ni. Fi mọ́mí sẹ́gbẹ̀ẹ́ kan. Mọ́mí kan ló fẹ́ náà, èmi ló fẹ́ náà.
But okay, tó bá sọ bẹ́ẹ̀ bọ̀ ẹ̀rù ṣe ń bà mí ṣá.
Kò sí problem, má worry.
Okay, mo ti gbọ́.
Yeah, it's my boy.
So baby,
Oh, wow.
má sọ fún mi pé ó lọ lálẹ́ yìí o.
Ah, mo sọ fún mi pé mo wálé o.
Ah, no, no, better. Better.
Yeah.
So,
So, gist me. Kí ló ṣẹlẹ̀ látàárọ̀ sí mi tí rẹ̀?
okay.
Oh, okay, are you sure? Mi ò lè náà ti ní sọ.
Sure.
Ẹ ṣé gidi gan sa. Ẹ ṣé ẹ mọ́mí, ẹ ṣé gan, ẹ kú àlejò wa.
Ẹ lọ sọ.
Dámiláre ni ó sọ fún mi pé òun àti ọmọ tí àwọn jọ ń bára wọn jáde, ìpè kìíní kan ṣáà ṣe bákan bákan láàrin àwọn ṣá, wọn á ní pé kóun pe àwọn tó ní wọn wá. Ó dà kò burú, má wọrí, a máa débi nǹkan ayọ̀ náà ni. Ṣùgbọ́n Sunday tó kọjá lọ́dọ̀ yẹ ká ti wá, ṣùgbọ́n mo lọ bí kò mi lè ráyè. Màá lọ dà kò burú, máa yọjú sí ilé ni pé kẹ́ lè mọ̀ pé abẹ́rẹ́ tí olókun dì ní ọmọ tí à ń wí. Tó bá sọ pé èmi ni bàbá òun, kò sí rọ́ńbẹ́, bàbá ẹ̀ ni mo jẹ́. Ṣùgbọ́n àwọn méjèèjì tí wọ́n bí gangan gan bó ṣe wà yìí, wọ́n wà ní ìlú Ọ̀yọ́ lọ́hùn. Bàbá tó bí òun ni ẹ̀gbọ́n tèmi, àwọn náà tọ́ èmi dàgbà, kó náà tó ẹ̀ṣẹ̀ wá bọ́ sọ́dọ̀ mi. So tí n bá délé, màá ṣàlàyé fún wọn pé tó àti dáràn lẹ́kọ̀ọ́, ẹ jẹ́ ká mú bá ṣe máa lọ́tọ̀ ìjọ tí ẹ bá máa wá, àwa fún yín ní déètì lágbára Ọlọ́run.
Ẹ ó dà, ọ̀rọ̀ náà ò yí mọ́ báyìí. Níwọ̀n ìgbà tẹ́yìn ti yọjú yìí àti mọ ẹyẹ tó ṣú báyìí, Ètò tí ẹ máa bá mi múra sí ni ti ètò mọ̀mí mọ̀ ẹ́ yẹn, kẹ́ jẹ́ kí àwọn ará Ọ̀yọ́ wọ́n tètè yọjú so kí a lè yanjú gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan. Kò jù bẹ́ẹ̀ lọ. Eléyìí wá.
Ẹ ṣeun gan sa, ẹ kò ẹ dẹ̀ kú dìde náà, ojú òní tì yín. Ẹ ṣe gẹ́gẹ́ bí aṣíwájú ṣe ń ṣe fún Dámiláre. Ó ṣe yẹ kẹ́ ṣe lẹ ṣe yẹn. Torí èmi tẹ̀ ń wò yìí nígbà tí àwọn méjì kọ́kọ́ bẹ̀rẹ̀ relationship wọn, èmi ò tiẹ̀ fọwọ́ sí i. Mo jẹ́ kọ́kọ́ mi mọ̀ pé èmi ò like bí Dáre ṣe ń sọ̀rọ̀ rárá, ó kàn ń sọ̀rọ̀ bí ẹni tí ò lè jẹ́ kankan tán, máa mọ̀rọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Mo ní eléyìí ò lo panashapu ló ṣe ń sọ̀rọ̀ báyìí. Ṣé ọmọ tọ́mọ mi máa fẹ́ rè? Èmi ò lè gbà. Dáàdì wa ṣáà bá mi sọ̀rọ̀ pé kí n fa ọmọ yìí lẹ̀, nígbà tó mi sọ pé ẹni tó wù nìyẹn kí jẹ́ kán fẹ́ra wọn, àdúrà ní ká fi ràn wọ́n lọ́wọ́. Nígbà máa tún wá parí ọ̀rọ̀ ló bá ní àwọn òbí òun gbé Ọ̀yọ́. Ẹ Ọ̀yọ́ ayé wọn lẹ̀, kò sí tó jọ lójú ẹ̀mí mi kọ́ mi. Ẹbí ò lè gba. Ẹ mọ̀ pé Ìjẹ̀bú làwà, àwa Ìjẹ̀bú aláìka fẹ́fẹ́ rí ẹyẹ ṣe mọ̀ ká máa lọ patí, ká máa ṣe gbogbo nǹkan. Nǹkan bẹ́ẹ̀ yẹn fún báwo ni ayọ̀ Ọ̀yọ́ báwo ni wọ ìyá ṣé ó kọ Ọ̀yọ́ làwọn òbí ẹ̀ wọ ọ̀ kò sí tó gé ò lè fọmọ mi. Àmọ́ dáàdì wa ṣáà bá mi sọ̀rọ̀ lọ́tún lọ́sì. Kí n fún wọn lẹ kí n gán bẹ̀rẹ̀ láti ibì kan kó tó di pé àwọn náà máa dàgbà. Ìyẹn láyé ń ṣe lọ́wọ́ o, àmọ́ ìgbà tí mo wá rí yín, tó ọmọ ilé èèyàn gidi lẹ́yìn báyìí, wọ́n á rí pé ẹ̀yin ló fi ọ̀rọ̀ ẹyọ kọ̀ọ̀kan yẹn ló fi jọ. Mo wá lọ́wọ́ sí báyìí, mo fẹsẹ̀ sí i.
Ajẹ́tù lè wà dé ẹ̀rí pé òun náà sọ fún yín pé àwọn èèyàn kan wọ́n wà níbi kan wọ́n ní a máa ń tijú.
Iná dẹ̀ fi jọ mo rí bẹ́ẹ̀, ó náà máa sọ̀rọ̀ mẹ́rẹ́.
Àmọ́ like nǹkan tó dáa.
Ṣàwọn ìmọ̀ àbíríjì gan o.
Ah, for sure.
Wo bí wá nǹkan tálejò máa mú fún wọn jèrè.
Ẹ wá wà á tẹ̀wọ́ sí ẹ̀pẹ̀tàn ọkàn mi, kò sí wàhálà.
Mọ̀dílá ẹ̀mí ọ̀pẹ́ ẹ̀ náà bí 3 hours ṣá. Ẹ ṣe 3 hours pẹ́ jù. Okay. Ó wà, ó wà, ó wà. Ah, wọ́n ìṣeré ẹ̀ o. Okay, no problem. Later. Yeah, okay. Oh, Bọ̀dé nìyẹn. Ó fine o. Oh. Yeah. Wà. Bùsáyọ̀ ńkọ́?
Wọ́n máa dóníranù yẹn ló ń jà ẹ́.
Kí ló dé tó dáhùn bẹ́ẹ̀ yẹn ń jà ni?
Àkókò jà. O ò lè believe pé I'm sick today, I'm sick tomorrow. Ọmọ yẹn ti lóyún ni. Yeah.
Bùsáyọ̀ lóyún.
Yeah.
Ó ní oyún. Ah, congratulations.
Congratulations for what?
Congratulations to Busayo. In fact, ká ní mo lè fi ojú mi kan Busayo bí mo ṣe wà yìí ló yẹ kí n dì mọ́ ní pẹ̀lú oyún inú ẹ̀ pé ẹ́ olóyún. Ṣé ìwọ ò mọ̀ pé oríire ńlá ni? Gbogbo ẹni tó bá wá sáyé tí ò bá láǹfààní àti bí ọmọ, ìbànújẹ́ díẹ̀ ló máa ń jẹ́ fún wọn. Lóòótọ́ lóòótọ́ èmi ò yọ anybody o. Normally ohun wu Ọlọ́run, bó bá ṣe wu Ọlọ́run ló ṣe ń to nǹkan ẹ̀ létòlétò, ṣó ti yẹ ẹ́ ń sìn. Àmọ́ everybody tó bá wà láyé, àwọn nǹkan kan ni wọ́n máa fi mọ̀ pé wọ́n complete. Kí ló máa fi mọ̀ pé obìnrin complete? Òní tó bá lóyún. Kí ló fi mọ̀ pé ọkùnrin complete? Òní tó bá lè fún èèyàn lóyún. Now, Dáre ti complete lójú tèmi o, nítorí ó fún Bùsáyọ̀ lóyún. Bùsáyọ̀ complete, wọ́n fúnra rẹ̀ sọ fún mi pé Bùsáyọ̀ ti lóyún. So àwọn òjò àwa, àwọn méjèèjì wọn ò ju àwa.
What?
Wọn ò dàbí àwa.
Eh.
Yes. Kò síjọ́ tó ever sọ fún mi pé ó sọ nǹkan nù rí. Now Bùsáyọ̀ ti sọ nǹkan nù. Nǹkan tí Bùsáyọ̀ sọ nù yẹn, ó máa rí i after 9 months. Ó ti ń sùn. So mo bá wọn yọ̀ gidi, mo bá wọn yọ̀ gan gan. Èmi dẹ̀ rèé, mi ò sí nǹkan kan tí mò ń wá mọ́, kò sí mọ́.
Wálé.
Hello.
Wálé.
Mi ò tí sùn.
Òun fọgbọ́n pòwe fún mi nìyẹn o.
Bó bá ṣe wù ẹ́ ló ṣe lè rí sí.
But Wálé, kí ni problem ẹ̀ gan-an? I'm still schooling. Ó fẹ́ bà career mi jẹ́ ni. Ṣé mo sọ fún ẹ pé mi ò lè lóyún ni? Mi ò sọ fún ẹ pé mi ò lè lóyún. I'm a full grown woman, for crying out loud. So òun insult me now.
I don't know because one reason kò sí nǹkan kan tèmi ń wá mọ́ láyé mi o.
School, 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 school tá à ń sọ yìí sìn. By December máa kúrò ní school. A fẹ́ lọ serve ọdún mélòó, ọdún kan. Tí bá ṣe service mi tán, iṣẹ́ tí màá ṣe ti wà nílẹ̀, kò sí nǹkan tí mò ń dààmú lé káàkiri. After that, wedding ni. Settle down properly as a very good man. Ó ti yẹ ń sìn, mo fẹ́ settle down.
Wálé.
Hello ma.
Kò ń ṣe pé mi ò lè lóyún o, mò ń dọ́gbọ́n sí ni. Tó bá rẹ̀ pé oyún yẹn ló fẹ́, fine.
Ọgbọ́n tẹ̀ ń dá sí ẹ, stop ẹ. Mi ò ránṣẹ́ láti dọ́gbọ́n sí i. Á lè mú nǹkan tí èmi ń fẹ́ jáde fún mi, ìyẹn ọmọ. Ṣé mo ní mi lè take care oyún ẹ ni? Àbí mo sọ pé mi ò fẹ́? Ọ̀ọ́ ọgbọ́n yẹn continue. Káwádà bẹ́ ẹ́ ògbédè yẹn rí káwádà bẹ́ ẹ ká bẹ́sẹ̀ wa gbàgbọ́ mi ni.
Kí ni mí nìyẹn? Àmọ́ àti ẹ̀ bá mi sọ gbogbo yẹn, ibo ló fẹ́ bẹ́ẹ̀ lọ, ibo ló fẹ́ wá fi mí sí? Jọ̀ọ́ o, má gbé yẹn wá mi ò mi ò fẹ́ yẹn rárá àtọ̀.
Oh, yeah.
Èmi ni coconut yẹn and forever I will be your coconut. Yeah.
Mi ò ní nǹkan kú.
Ó jẹ́ ìrora, ó ní fìlì.
Ẹ́.
Ẹ ṣé, mo dúpẹ́ bí ẹ ṣe gbà wá tọwọ́ tẹsẹ̀ látàárọ̀. Inú mi dùn, inú ilé yín ò ní bàjẹ́.
Àmín o.
Ẹ ṣe rí ọmọ tẹ́ ẹ fi fún wa yìí, inú wa dùn lágbára Ọlọ́run. Tó bá ti ń fi ẹsẹ̀ kan kúnlẹ̀ báyìí, yóò mọ̀ fẹ́ kejì dìde ni.
Inshallah.
Nǹkan kò ní ṣe, kò sì ní ṣe ọkọ rẹ̀ náà. Mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Ẹ ṣé pọ̀ sí.
Ẹ àbúrò mi, sórí ẹ̀yin ará Èkó, ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa múra yín, bẹ́ẹ̀ ṣe máa dúpẹ́ lọ́wọ́ ara yín. Ìwọ náà wà bá ń dúpẹ́ lọ́wọ́ wọn dáadáa, torí bí ẹ ṣe gbà wá tọwọ́ tẹsẹ̀, inú mi dùn, inú ilé yóò ní dàrú.
Ẹ kò sí ẹbí pẹ̀lú wa, kì í ṣàlejò ara wa, so gbogbo àná la máa ríra wa bí.
Ojú ìṣàìmọ̀ olóko èmi àti àwọn tí mọ́ra pẹ́ díẹ̀. Ẹ jẹ́ n kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ìyá wa tí wọ́n jókòó sọ́hun yẹn, ẹ̀yẹn ìyá ọkọ. Mo dúpẹ́ lọ́wọ́ wọn gidi pé adájọ́ ọjọ́ òun kò ojú sì ríra, àdúpẹ́ fọlọ́run. Ẹ ṣe rí ti oníyàwó ṣíṣe bàbá wa, ṣíṣe ni, àmọ́ kì í ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Torí á wù mí kọ́lọ́n kó gbà á fún mi bẹ́ẹ̀ kí ìyàwó ká gbóhùn ọmọ, ká gbóhùn ìyá náà, ṣó ti yé yín báyìí, ká wá mú ìkómọ àti ìgbéyàwó ká wá dà pọ̀. Kò yé yín, ìgbà yẹn gan ni gbogbo ẹ̀ tó yóò tó rí bá a ṣe fẹ́. Bó ṣe wù mí nìyẹn, kọ́lọ́n kó gbà fún wa. Àbí kí lọ inú mo wí àyìn tí mi.
Bẹ́ẹ̀ ni, ṣé bàbá mi ṣe báyẹn sọ yìí, bẹ́ẹ̀ gẹ́lẹ́ la ṣe máa ṣe. Kọ́lọ̀ wa bá mú ọjọ́ náà kó bá jẹ́ lọ́jọ́ ayọ̀. Ká gbóhùn ìyá, ká gbóhùn ọmọ, kí bàbá gan kó fọ́hùn, kí kankan kó má ṣe ẹnikẹ́ni nínú àgbọ̀rọ̀ lọ, kájọ péjú ká ṣe.
Aláwa.
Àbí ìyá?
Ẹ ṣeun gan, mo dúpẹ́. Bọ́lá ń pé bóyá èmi náà ò sọ̀rọ̀. Ṣe láti sìn lọ, mo fẹ́ kẹ́ mọ̀ nǹkan kan pé a ti di one family báyìí. Ṣe rí Dámiláre àti Bùsáyọ̀, Ọlọ́run àṣẹ wọn lọ́rẹ̀ ara wọn kalẹ̀, èṣù ò níyà wọn. Ṣe wá rí gbogbo ọjọ́ yòówù tá a bá mú pátápátá, ọjọ́ àkò àwa náà la máa fẹ̀mí wa báyìí ṣe tó máa ṣojú ẹ̀mí wa, ò ní fi wá ṣàwátì, ò ní dúró ìṣẹ́jú kan fún wa. Ṣé wá rí ilé tiwa o, jíjẹ mímu ìrọ̀rùn báyìí ló bá.
Máìlọ̀.
Àná mi.
Máìlọ̀.
Àná mi.
Ẹ wà pa.
Níta mú jọ́ tẹ wá yẹn.
Bẹ́ẹ̀ni.
Mo ti ṣètò ẹlẹ́.
Ilé ni mo wà tèmi.
Àwọn èèyàn dá lẹ́kẹ̀ẹ́ tó pọ̀ sí.
Sí wàhálà. Ẹ ṣe.
A lè mú ma lélẹ̀ yìí nìkan. A tún mú mi.
Dáre, pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ ẹ o. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ ẹ o.
Pẹ̀lú ọkọ mi, ó wá mú tó máa ṣe ń sìn. Wàá lọ sọ́dọ̀ ìyá ìbejì. Ó wá ṣàlàyé fún ìyá ìbejì pé aṣọ tí mo gé ìyá dọ́ńkà gbé ránṣẹ́ yẹn, wípé kó gé ọ̀pá mẹ́fà tiẹ̀ kú òun bẹ̀, pé èmi ò rán sáì tó fẹ́ rán o, kó gbé tèmi fún ẹ kó máa bá mi dùbọ̀ báyìí. Ó ti gbọ́.
Àǹtí mi ẹ̀ka. Báwo? Dádì ńkọ́?
Wọ́n wà ní. Bá mi pè wọ́n wá.
Bùsáyọ̀, ó rí mi lórí ìjókòó ni.
Mọ́mì, ẹ wò mí ìbá yín lọ́rọ̀ o. Kẹ́yà fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀, kí ló dé? Ṣé òbí mi lẹ̀ yìí? Ẹ tó máa ń pe gbogbo àwọn abiyamọ ayé, ẹ̀yin náà jáde, ẹ̀yin ẹ̀jẹ̀ kan mú wọn àbí? Ẹ̀yin jókòó síbí àbí? Mọ́mì ìbá yín lọ́rọ̀.
Bùsáyọ̀, kí ló dé?
Ẹ wò, èmi ó ti sú èmi báyìí o, èmi ò fẹ́ dá mi láre mọ́ o, ó ti sú mi, mi ìfẹ́ mọ́.
Torí kí ni?
Ẹ wò, ní ojú oorun ni ìyá Dámiláre ti máa ń yọ sí mi, nínú kó gún mi lọ́bẹ, nínú kó fún mi lọ́rùn ọ̀rẹ́, kó máa sọ fún mi pé oyún tèmi níjì o, ọmọ òun kọ́ ni máa bí fún. Ẹ̀yin náà jókòó síbi báyìí, ẹ̀ ń wò, ẹ jáde sọ̀rọ̀ wọn rárá. Gbogbo ẹgbẹ́ ọmọ tèmi mọ̀, tọmọ wọn bá fẹ́ lọ́kọ, ó máa jáde ni. Èyí tó bá jẹ́ Christian wọn, á gbọ́dọ̀ pásítọ̀ lọ. Èyí tó bá jẹ́ Muslim, á lọ sọ́dọ̀ àwọn àfà. Èyí tó bá jẹ́ lẹ́sìn ìbílẹ̀ náà, á gbàbẹ̀ lọ. Ẹ̀yin jókòó ẹ̀ ń wò mí ràn.
Ní sùúrù fẹ́mi ẹ̀, àwa náà ò dákẹ́, à ń ṣe àdúrà tọ̀sán tòru, èmi àti yẹ́ ẹ̀.
Kí n tèmi ganan? Ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ṣàkàṣàkà, ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ lèmi lórí. Kí ló dé kí mo rà ń gbà wọ́n ọmọ yìí? Wọ́n fi ṣí ẹni. Bẹ́ẹ̀ náà lọ wọlé gàlàtà tó ò lè kí mi. Ìwé mọ́ ní bọ̀wọ̀ fún ìyá àti bàbá ẹ̀kọ́ jẹ́ ẹ̀kọ́ lè pẹ́ lórí ilẹ̀. Ẹ̀hẹ́, èmi lẹ́ni àrífín ẹ̀. Gbogbo ọ̀tọ̀ ṣọ́ọ̀ṣì èwo ló yọ sí bàbá ẹ̀ lára ń bẹ̀ mo bèrè.
Bí ìbá yín lọ́rọ̀, èmi ò fẹ́ dá yín láì mọ́ ni mo ti sọ yẹn. Mo fẹ́ mọ́, mo fẹ́ mọ́ nìyẹn.
Ó wà lára ẹ onírasẹ̀. Ọmọ àlè lọ́jọ́ nínú ẹ̀ta lọ́jọ́ tà. Bàbá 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 tó bí ẹgbẹ́ ẹ̀kọ́ kọ́ bùsọ̀ lọ́rùn kan bẹ̀ sí aṣọ ọmọ lọ́rùn kan ní kí ló dé. Ó mọ̀ yẹn, ó wá rọjú mẹ́mi.
Ìyá Bùsáyọ̀.
Bàbá ẹ̀.
Bọ̀ tó máa ń dùn mí ṣá, ó máa ń dùn mí. Ibi tó bá yẹ kí n ti bá ọgbọ́n tí bá bá a bọ̀ níbẹ̀.
Ọgbọ́n àtàgọ̀.
Ṣé mo kúrò lórí àgbọ̀ wàhálà tó wà lẹ́yìn sílẹ̀?
Lọ́nà wo?
Ṣé mo ipò ti sọ tẹ́lẹ̀ sórí ẹnu ẹ̀ yìí ńṣe ló yẹ kó máa ṣọ tó bá ti ń sọ̀rọ̀. Ó ti sọ pé kì í ṣojú ẹ̀mí ẹ ní Bùsáyọ̀ ṣe máa fẹ́ darí. Ṣé kò ti máa ṣẹlẹ̀ báyìí?
Àlọ́ lè ní bàbá àtọmọ yín sẹ́, ẹni tẹ́ máa kógbó sí lápò lẹ́wọ́n olóòdẹ ní fún yín ṣe. Ẹ bá kú là á. Ṣẹ̀bẹ́mi tún nìyá dẹ́rẹ̀ tí ọmọ ẹ̀ rí gẹ́gẹ́ bí àgbẹ̀ lójú oorun, àbẹ́mi tún kọ́ là jẹ́ báyìí.
Kò burú.
Tí ọmọ tó máa dà lẹ́mi lórí, ẹlẹ́dàá mi á bí onítọ̀hún o.
Wo ni?
Ṣé orí ọmọ ẹ̀ kọ́kọ́ rẹ̀ fẹ́ ṣe? Tọ́lọ́ mọ̀ ọ́n ojú sí, òun ọ̀fẹ́ mọ̀ ọ̀fẹ́ mọ́. Ṣé ojú ẹ̀ máa lọ gbé ta ni? Ó wà lára yín.
Ó ti délé, ó ti délẹ̀ báyìí. Kó mọ bó ṣe máa yanjú.
Ẹni ní ká wọ́n bẹ̀ máa yanjú ẹ̀. Bàbá àtọmọ yín, ẹni ní ká wọ́n bẹ̀ máa yanjú ẹ̀ lè pa Ayé ẹni kọ́ ni mo wá, ayé ẹni kọ́ ni mo wá.
20.
Ọlọ́mọ jẹ́ kí ọmọ ẹ̀kọ́ kó máa jọ pé ẹ̀dọ̀ bá kan ni mo bí lọ́wọ́ ẹ̀ máa gbà mí kẹ́ ẹ̀. Ṣé èmi mo fẹ́ jáde ni? Àjẹ́ àwọ̀ ìyá jáde bí ọ̀wá lè pa bàbá àtọmọ yín ọ̀lẹ́ díẹ̀.
Ẹjọ́ ṣé ìlú mọ́ mi Bùsáyọ̀?
Ẹ bẹ́ẹ̀ ni, èmi ni mọ́mì ẹ̀. Ẹjọ́ ta ló ń sọ̀rọ̀?
Orúkọ tèmi Dr. Abiona láti Fisáyọ̀lẹ̀ hospital ní Òkìtúnkòdù.
Kí lẹ fẹ́?
Bùsáyọ̀ ọmọ yín, wọn ló gbé sí hospital wa ní nǹkan bíi 9:30 lálẹ́ àná.
Ẹ lọ hospital yìí? Kí ló ṣe, kí ló ṣe sà?
A rí i pé oyún tó wà nínú ẹ̀ ó ti bàjẹ́.
Ẹ abortion? Oh my God, oh my God. Kí ẹ báwo?
Ṣùgbọ́n adúlọ́tún dúlọ́sì gẹ́gẹ́ bí iṣẹ́ tiwa, ó wà láàyè.
Yes sir.
Ìgbà tó gbádùn díẹ̀ náà ló fún wa ní mobile phone láti jẹ́ kí a bá yín sọ̀rọ̀.
Àdúgbò tí wàá jìn díẹ̀, ọgbà Agége là ń gbé. Gbọ́dọ̀ hospital tọ̀dọ̀ yín yẹn sà.
Fisáyọ̀ hospital. Ẹ náà rí i pé ilẹ̀ ti ṣú báyìí, tó bá dé àárọ̀ ọ̀la, tẹ́ bá ti ń bọ̀ ẹ̀yin ẹ pè mí, èmi á júwe ọ̀nà fún yín.
Ẹ ṣé gan sa, ojú òní tì yín, ẹ ṣé mo dúpẹ́. Ẹ jọ̀ọ́ ṣàbà mi tójú ẹ̀ dáadáa, ṣé ti gbọ́? Màá sọ fún bàbá ẹ̀ náà, ẹ jọ̀ọ́ ẹ máa retí wa láàárọ̀, ẹ jọ̀ọ́ sà. Ẹ jọ̀ọ́ ní káwọn náà ṣe bá mi fojú tó dáadáa, ṣé gbọ́? Ok, bye. Ah! Bùsáyọ̀! Bùsáyọ̀! Ọlọ́run má jẹ́ sórí burúkú o.
Kí ló dé?
O ti gbọ́ sọ̀rọ̀ ẹ̀ ṣe.
Irú ìgbé wo ló ké lọ́gànjọ́ òru báyìí? Ìwà títa ni.
Èmi àti táǹkù ni, àbúrò ká. Àbúrò ká.
Ẹ kí ni tó ṣẹlẹ̀?
Kéèyàn wà láyé yìí. Ọlọ́yàn méjì jọba ń pẹnu pọ̀ bọ́mọ kú ní tiẹ̀ kọ́. Wo Bùsáyọ̀, ó ti lọ ṣẹ́yún.
Mo gbé láyé mi.
Ó tí ì gbé. Ẹni àwí fún ọba ijó gbọ́. Nígbà tó mú yẹn lẹ́nu gbẹgbẹgbẹ lọ́sàn-án tó bá kó àbá gidi ni ẹ ṣé kò yẹ kó pé ọmọ ìbálẹ̀ kó bá sọ tó jò tọrọ àmọ́rọ́ ni ẹ máa yí mi láàrin ara yín bẹ́ẹ̀ máa gbá bí ẹni gbá bọ́ọ̀lù olódélẹ̀ yìí.
Hospital wo náà ló wà báyìí?
Ọsítù yìí bo wọ́n ní ọmọ ẹ Ìkòròdú ní ọsítù tí lọ ṣẹ́yún wà.
Kò dún láti bí ìsìnkú dù.
Dókítà yẹn ní kódà gbà tó ń ṣe díàsí yẹn tán, wọ́n ló bẹ̀rẹ̀ sí ní bleed ní wọ́n lẹ́jẹ̀ ẹ̀ pọ̀ débi pé àwọn ò mọ̀ pé ẹ̀mí ẹ̀ tiẹ̀ lè wà.
Báwo la?
Wọ́n lẹ́tà làwọn wá sínú báàgì làwọn wá rí fóònù nọ́mbà yìí làwọn fi pè.
Ẹ ó yá, kò sí ṣe kò sáà ṣe já lọ.
Láago mélòó? Lọ ní ilé lọ.
Báwo la ṣe máa ṣe?
Mo ti sọ fún dókítà yẹn pé tó bá di láàárọ̀ làwọn máa wá. Ilẹ̀ ti ṣú 1:30, ìbẹ̀ á kọrí sí kòdú láti bíbà yìí. Bọ́lá bá ṣọ̀yàn kéèyàn ṣọ̀rọ̀ ẹ̀ wò. Èmi ò lè torí ọmọ kan para mi, kò possible. Torí pé gbogbo tó yẹ ká bí ọmọ ṣe ọmọ tún ṣe yàn mọ́, kò ní bàbá dáadáa. Èmi ọmọ tó wà láàrin yín, omi ìmọ̀ ń tẹgbẹ́ jẹ fúnra yín. Tẹ́pẹ́ tí bá ń bá yín sọ̀tọ̀ ọ̀bà yẹn máa yí mi sọ̀tún ẹ̀ máa sọ mí di bèbí láàrin yín ni.
Ilẹ̀ náà ní pẹ́ mọ́.
Jẹ́ àsùngbà yẹn.
Ẹ yá wọn.
Kí n má tí bá ní lọ sùn sọ́yìn mo lè pẹ́ tó jí. Jẹ́ àsùn.
Ẹgbẹ́ yàrá yín lọ, ẹgbẹ́ yàrá yín lọ jàre. Bá dàbọ̀ bàbá jí yín ẹgbẹ́ yàrá yín lọ. Ẹ̀yin làwọn alákòóbá. Ọlọ́run máa jẹ́ kéèyàn kékeré àwọn àṣàgbákò àwọn èèyàn.
Mo gbàgbé fìlà níbí lánàá kan.
Ó bẹ́ tàkẹ́yà mú mi tí ẹ̀ rí ẹ ṣáà mọ ẹjọ́ ẹjọ́ ẹjọ́.
Jọ one I mean àárọ̀ kùtùkùtù aago 5:30 ni kò jẹ́ ká bọ́ sọ́nà.
Ẹjọ́ wá jí ẹ tẹ́ wọn fálálá. Ṣó ti yẹ kó máa ẹ̀ṣọ́ sì kí wá jí ẹ láàárọ̀? Àwọn alákòóbá. Olólùwò lè súnmọ́ báyìí sí.
Kò sọ́wọ́ mi níbi àbòsí, má fojú alábòsí wò mí. Alábòsí onígbà yìí kò sápọ́nlé fúnrú wọn. Kò sọ́wọ́ mi níbi àbòsí, má fojú alábòsí wò mí. Alábòsí onígbà yìí kò